Hallelujah. He's rising, rising indeed. Mo kí gbogbo wa. Mo kí ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Ọlọ́run. A kú ọdún àjíǹde. Tí a bá wò lọ, tí a bá wò bọ̀, tí ẹnìkan bá fẹ́ràn èèyàn gan-an, tó wá wò pé kí lòun lè fún èèyàn o, tẹ́ni yẹn dẹ̀ ní ọmọ kan péré, tàbí tó láṣọ ìbora kan péré, tàbí tó ní ilé kan péré, tàbí tó ní ọkọ̀ kan péré. A rí pé tá bá value ọmọ sí ọkọ̀ àbí ilé, a rí wípé ti ẹ̀mí yẹn ó ju gbogbo nǹkan wọ̀nyí lọ. Ọ̀gbẹ́ni yẹn kàn wò wípé ìfẹ́ wo ni kó ń fi hàn, jẹ́ kó ń fún wọn lọ́mọ. Ó bá fún wọn ní ọmọ. Bíbélì wípé tí ò bá jẹ́ wípé àjíǹde Jésù asán, mo repeat, asán lásán, òun ni ìgbàgbọ́ wa máa jẹ́. Mo wá kí wa wípé ìrètí wa kò já sásán, ìrètí wa kò já sófo. Kì í ṣe wípé ìgbàgbọ́ wa ó wá bọ́ sí asán. Ó ti ṣẹ́gun Sátánì, ó ti tẹrí èṣù mọ́lẹ̀ nínú ilé wa, nínú ayé wa. Ká kíra wa pé a kú oríire, a kú ọdún àjíǹde. Ẹ̀mí wa tó ṣe léyìí, á ṣe púpọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ tí ń gbóhùn mi yìí, ẹ fi ránṣẹ́ sẹ́lòmíì. Ẹni tó dúró nínú Kristi Olúwa, ẹ jẹ́ ká dúró. Ẹ jẹ́ ká dúró tara tọkàn. A rí i pé gbogbo ayé ló ti dòdì àdá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bẹ́ẹ̀ bá wọnú Bíbélì, ẹ rí wípé kò yẹ kó já wa láyà o. Ní ìkẹyìn, ìgbà ewu yóò dé. Àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ tí ara wọn afúnni, ogun lọ́tùn lósì, wàhálà làásìgbò, àìsàn, àjàkálẹ̀ àrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. He's rising, rising indeed. Èmi ní ìrètí o, ẹ̀yin náà sì ní ìrètí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìrètí wa kò ní já sásán. Èmi ọmọ yín tòótọ́, àròpọ̀ ire, àyọkúrebi ni mò ń kí yín wípé Happy Easter. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó dàbọ̀.